أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أنزل القرآن ليكون لنا بشيرا ونذيرا. الصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn ìgbà tí a ti ṣe ọpẹ́ fún Ọlọ́run bá tó dá wa tán, tá a sì ti ṣe ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Mo wá kí ẹ̀yọ́ ọmọ ìyá mi lọ́kùnrin àti lóbìnrin ní kíkí táwọn kíra wa nílànà fún náà wípé kí àlàáfíà Ọlọ́run kó máa bá yín. Ní tí mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀, òun náà ni bí àwọn ọkùnrin ìsìn bí wọ́n ṣe ń mú ìyàwó wọn, wọ́n ṣe ń ní pé báyìí ni mo fẹ́ fẹ́ ìyàwó mi. Láyé àtijọ́, kò sí àwọn electronics ìgbà náà kò pọ̀, kò sí ẹ̀sìn fóònù gan. Ṣùgbọ́n ní ìsinyìí, fóònù ti wà, Facebook wà, Eskimi wà, 2go wà, àtàwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ọkùnrin sọ wípé tí ń bá rí obìnrin tó wù ní face to face, màá sáà rí náà lórí online. Kò wá sí náà bó ṣe wá owó ní online, ó possible kó rí obìnrin tó wù ọ́. Torí Ọlọ́run náà sọ pé fankihu ma taba lakum minan nisa'i. Ọlọ́run ní ẹ fẹ́ tó bá wù yín nínú obìnrin. Ọlọ́run ti wá ní ká fẹ́ tó bá wù wá nínú obìnrin náà. A tún wá gbọ́dọ̀ máa ṣọ́ra. Torí Ànábì ní sallallahu alaihi wasallam, ó ní inna dunya hulwatan khidratan. Ó ní sẹ́rí ilé ayé yìí hulwatan khidratan. Ní tó dùn ni. Wa inna Allaha mustakhlafakum fiha. Ṣé wàá rí Ọlọ́run ó ṣe ilé ayé níṣẹ́ yìí pé àwọn kan ò ní ju àwọn kan lọ. Àwọn kò ní ní rárá, àwọn kan ò ní tí ó pọ̀. Àwọn kan máa ran àwọn kan lọ́wọ́. Àwọn kan wà ní pé wọ́n ní ní pọ̀, wọ́n sì máa wá bí ẹni tó ní kó tó jákulẹ̀. Ọlọ́run ló ṣe wọ́n bẹ́ẹ̀. Fàyẹ̀ tó ké bàtà àwọn lù. Wọ́n wá ní Ọlọ́run wa máa wò yín bẹ́ẹ̀ sì ń ṣe, Ọlọ́run máa wà wẹ̀dà rẹ̀ bá a ṣe ń ṣe, bá a ṣe ń lo ìgbésí ayé wa. Fàtẹ́kù dunya, Ànábì ní ẹ bẹ̀rù ayé o. Fàtẹ́kù nìsa, ó tún wá ní tún wá bẹ̀rù obìnrin náà. Fàyínà wàlá fitnati bani Isra'ila kanat fi nisa. Ó ní àdánwò aláàkọ́ táwọn Ísírẹ́lì ọ̀kọ́ ní, ó ní àrò obìnrin náà ti kú. Olóbi yẹ kó yọ ayé pé téèyàn bá fẹ́ fẹ́ obìnrin, èèyàn gbọ́dọ̀ ṣọ́ra. Ọlọ́run ló ní ká fẹ́ tó bá wù wá tó tọ́. Àwọn náà gbọ́dọ̀ ṣọ́ra gbà báwo ní kí n fẹ́, báwo ní kí n ṣe. Báyìí ká mọ̀ pé àdánwò mẹ́rin níbẹ̀ lára obìnrin táwọn bá pàdé lọ́la yìí. Àdánwò aláàkọ́, òun náà ní àsúrọ̀, ó ní fọ́tò wọn. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin wọn fáìn lójú ayé, tó ń gbé Photoshop ni wọ́n kálukú fi ń gbé. Tí wọ́n bá ya fọ́tò, ìmí wọn yóò ya fọ́tò 60, yóò delete 50 kúrò ńbẹ̀, yóò post ẹyọ kan. Yẹ pé wọn ò wulẹ̀ fáìn lójú ayé, kí wọ́n á dára wọn láàmú fún, wọ́n wá fi tí wọ́n fi ń kó bá àwọn ọkùnrin nìyẹn. Kò rẹ̀ sí tó burú níbẹ̀ ká wo obìnrin pé obìnrin yìí fáìn, torí tó kálukú fẹ́, tọkùnrin fẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwọn ọkùnrin wà jẹ́ pé ojú náà máa ń wò pé tóbìnrin lè bá ti fáìn. Òwe tán lẹ́ẹ̀kankan wòye pé sólẹ́sìn sóníwà. Àwọn ọkùnrin wà sí wà jẹ́ pé kò ní tó kàn pẹ̀lú face. Ṣùgbọ́n ọkùnrin tó bá pàdé tó bá yẹ pé face rẹ̀ ló fẹ́ lò nǹkan, tó wá rí pé òpa nínú fóònù. Nígbà tó wo lójú ayé, ó dúdú. Tó ń pé nǹkan mìíràn ti mẹ́ bẹ́ẹ̀ nù. Kò sí tó burú níbẹ̀ ní nǹkan sọ pé a fẹ́ wo nígbà fẹ́ mọ obìnrin tó fine. Torí a rí pé ọkùnrin kan wá bá Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Jaa rajulun wa akhbiru annahu tu'aqidu ala zawaj. Ọkùnrin kan wá bá Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ó sọ fún mi pé òun fẹ́ fẹ́ obìnrin kan, min imra'atin min al-ansar. Òun fẹ́ fẹ́ obìnrin kan nínú àwọn tí wọ́n ràn wá lọ́wọ́, nínú àwọn ànsọ́rí. Faqala Rasulullah sallallahu alaihi wasallam. Àwọn méjì kàtà lábẹ́ wọn bá sọ báyìí pé alikọ́ ìnana fúrọ́tún àléhà. Tó jẹ́ pé ǹjẹ́ tó ti rí obìnrin yìí, tó ti wojú ẹ̀ dáadáa? Ó ní láà. Ń fòrò ilé ya, Ànábì ní lọ wo fáyín fi àìnà ẹ̀yìn àǹsọ̀rọ̀ ìṣe ìhùn. Ó ní pé o lè rí nǹkan kan lójú ẹ̀ tí o fẹ́ràn sí. Obìnrin tó wò lọ́nà tó yẹ pé ó rí pé obìnrin yìí fine nígbà tó lójú ayé, ó rí pé obìnrin yìí àṣebóṣe rí nìyí, tó ní pé o kàn kó bá rẹ nù. So ìwọ tó bá ti nífẹ̀ẹ́ rẹ̀ sí lọ́kàn, tó yẹ pé o ti fìfẹ́ rẹ̀ sí lọ́kàn fún bí ọdún kan àbí jù bẹ́ẹ̀ lọ, ó kàn mọ̀ jàmbá ọkàn yẹn pé ìwà ni òsì léyìí. Ó tún wá ti lè ẹlòmíì gan lójú ayé tó yẹ pé ó tún wá dájẹ́ yẹn gan lọ. Yẹ kó pàtì pé kíni ẹni tí mo rí lọ́la yẹn ó dáa jù wọ́ lọ. Àdánwò alákọ̀ọ́kọ́ náà. Àdánwò ẹlẹ́ẹ̀kejì, òun náà ni al-akhlaq, òun náà ni ìwà wọn. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó yẹ pé tó bá wà nílé wọn báyìí àti dáná ogun ni. Tó bá dọ́dọ̀ boyfriend wọn, ètò yẹn kó pàdé wọn lójú ayé ni, tó bá dọ́dọ̀ boyfriend wọn, boyfriend wọn kò ní sọ pé ẹ̀sìn kan báyìí, ẹ̀sìn kan báyìí, tí ó sọ pé baby mi jí ká ṣe kan báyìí, baby jí ká ṣe kan báyìí. Ètò yẹn pé o ti bá sọ̀rọ̀ ní online tó ti gbà fún, o ò tí ì mọ ìwà tí wù.
Ó mọ bí ṣe ń ṣe sí àwọn ìyá rẹ̀ àti bàbá rẹ̀, ó ṣe ẹ̀mọ̀ gan bóyá ó ti gbègún gan látọwọ́ bàbá rẹ̀ tàbí ìyá rẹ̀. Torí bó bá gba ègún náà, píkṣọ̀ rẹ̀ kò lè ṣó ibi ọmọ eléyìí wọ́n ti ṣépè fún pé kò ní yé yàn. Tó bá sì ṣépè fún náà, yóò padà ran ọmọ rẹ̀ náà ni. Ó mọ ìwà rẹ̀ tó ti, ó mọ ìwà tó ní, bóyá oníwà rẹ̀ ní àbí wà bò. Àdánwò ẹlẹ́ẹ̀kejì nù. Àdánwò ẹlẹ́ẹ̀kẹta, ó wà ní alhisab, ó ní ẹbí. Ó tí mọ ẹbí tí obìnrin yìí ti jáde. Ó kàn sáà sọ wípé, à, obìnrin yìí, ó possible, mo lè fẹ́ náà. Tó bá lọ fẹ́ obìnrin tó jẹ́ pé nínú ẹbí wọn tó sọ pé, à, ọmọ yìí bó ti fẹ́ yìí o, grandma wa nígbà tó kú la bí eléyìí, so Ìyábọ̀ lórúkọ ọmọ yìí. Tó bá wá fẹ́, aláàkọ́ kò ì kúnlẹ̀, kò ní kúnlẹ̀ fún. Ẹlẹ́ẹ̀kejì, ó wá dáná pẹ́pẹ́ jù, aago 7 ló máa ń dáná. Tó bá ti kọjá aago 7 báyìí, kò lè dáná mọ́. Tó tún wá ka àwọn bí àwọn ìwọ̀, àwọn ìwọ̀, àwọn ìwọ̀ kọ̀ọ̀kan bá fún ọ bí àwọn ìgbà, tí ìbá ṣe wà jẹ́ fẹ́ fẹ́yàwó náà, ṣé ó ṣe wá lè tó báyìí náà ni? Ó wà mọ̀ gbà, àti wàhálà ló kó ara rẹ̀ sí. O gbọ́dọ̀ mọ ẹbí tó ti jáde. Àwọn ẹbí wà lẹ́yìn pé tó bá fẹ́yàwó mẹ́wọ̀n mọ̀ pé, kí mo fẹ́yàwó mẹ́ fún. O gbọ́dọ̀ mọ̀. Ẹlẹ́ẹ̀kẹta nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹrin wà ní àdínì. Ó ní àdínì tí a mọ̀ sí ẹ̀sìn. Ànábì jẹ́ kó yé wa yín pé tunkahu al-mar'atu li arba'in, ó ní a lè fẹ́ obìnrin nítorí nǹkan mẹ́rin kan. Limaliha, a lè fẹ́ nítorí owó, bóyá ó lówó lọ́wọ́, a lè rí pé bí náà sì lówó lọ́wọ́, kò tó burú níbẹ̀ ká fẹ́. Wa jamaliha, a lè torí pé ó rẹwà, a lè torí ẹ̀ fẹ́. Wa hisabiha, a lè torí pé ó ní ẹbí rere, a lè torí ẹ̀ fẹ́. Wa diniha, a lè tún lè torí pé ó ní ẹ̀sìn tó dáa, ẹ̀sìn gidi ní í ṣe, a lè fẹ́. Àwọn ìwà ní fadfar bizati din, ó ní lọ mú èyí tí ó ní ẹ̀sìn tálíbà ṣàdá, torí ó ní yóò pẹ́ lọ́wọ́ rẹ̀. Tá bá wo àwọn ànábì tó lọ, á rí àwọn kan báyìí lẹ́yìn pé ìyàwó ló ṣe alátakò wọn. Tó bá fẹ́ obìnrin rere, kódà kó jẹ́ Christian, ìwọ ló mọ bóyá ṣe, ìwọ ló mọ àwẹ̀ tó ṣe, àdúrà tó gbà, kọ́lọ́run bọ́ iye ọkàn rẹ̀ tí ó fi di mùsùlùmí. Tó bá wá fẹ́ mùsùlùmí, báríkà rẹ̀, torí onímọ̀ sọ fún yín pé nígbà tí nǹkan báyìí ṣẹlẹ̀ tánàbí Muhammad sallallahu alaihi wasallam, àbí nígbà tó nǹkan báyìí ṣẹlẹ̀ ní ayé báyìí, ní ayé tó lọ sẹ́yìn, láyé àwọn ànábì báyìí, nǹkan báyìí ni ànábì ṣe, nǹkan báyìí ni ànábì ṣe. Ìwọ gbọ́dọ̀ lè máa fọkàn balẹ̀ tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, ó lè sọ fún yín pé, bá lè yíká sí báyìí, yíká sí báyìí. Kódà tí ó bá sówó lọ́wọ́ rẹ̀, yóò sọ fún yín pé, nígbà tí ànábì náà bẹ láyé sallallahu alaihi wasallam, báyìí ni ìyá wa Khadija ṣe máa ṣe sí ànábì. Kódà tí ó bá sówó lọ́wọ́ rẹ̀, nǹkan báyìí ni ó ṣe. Tó ìyàwó tó bá fẹ́ tàbí ètò tí ní lọ́kàn láti pé ó fẹ́ fẹ́, tí torí pé tí ẹ̀sìn rẹ̀ tí kò dá. Àti tó bá bílẹ̀ náà lọ́la ẹ̀ pé, bébì mi, so ti kírun, yóò tó bá pé òun ti kírun náà ni. Àti pé àwọn ọkùnrin tí náà kò sí ní wọn kì í béèrè pé so ti lẹ́yìn, so ti jí, so ti jẹun, so lálà, èwo làbúrò àlà, sálà lẹ́lò tẹ́ wá ṣe wedding. Kò ní tó kà pẹ̀lú pé so ti jẹun, so ti kírun ló yẹ káwọn bẹ̀rẹ̀, kò ní káwọn bẹ̀rẹ̀ pé so ti jẹun. Torí ayé àwọn ànábì kan jẹ́ pé Ọlọ́run fi ìyàwó wọn sí ayé, Ọlọ́run ṣe ìyàwó wọn ní kèfèrí. Tó Ọlọ́run fi yé wa nínú Quran, nínú Suratu Tahrim. Ọlọ́run ní padà sí àtàwọn ìbátan. Ọlọ́run ní daraba Allahu mathalan lillazina kafaru imra'ata Nuh wa imra'ata Lut. Ọlọ́run ní mo fi àpẹẹrẹ àwọn méjì kan lélẹ̀ tó jẹ́ kèfèrí, imra'ata Nuh wa imra'ata Lut. Ìyàwó Nuh àti ìyàwó Lut. Ẹ̀rí nígbà tí Ọlọ́run ní pé kó kúrò ní ìlú, tọ́lọ́run ní òun fẹ́ fi òjò, tọ́lọ́run ní òun fẹ́ rọ òjò sínú ìlú, kó kó àwọn ọmọlẹ́yìn náà kúrò ńbẹ̀. Nígbà tó kó wọn kúrò ńbẹ̀, ó wá sọ fọ́lọ́run pé, ìyàwó òun àtọmọ òun máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run ní ìyàwó rẹ̀ àtọmọ ẹ̀ tó wù, àwọn èèyàn sára lé rẹ̀, àwọn tó kó sára sí mọ́tò yẹn gangan lára lé rẹ̀. Kí ló dé tí ìyàwó rẹ̀ àtọmọ rẹ̀ náà fi, táwọn náà fi bá odò lọ nígbà lọ́jọ́ náà? Níbi tó yẹ pé wọ́n tẹ̀lé ẹ̀sìn ànábì Lúùtù náà, tẹ̀lé ẹ̀sìn ànábì Núhù ni. Ọlọ́run ní daraba Allahu mathalan lillazina kafaru imra'ata Nuh wa imra'ata Lut. Ọlọ́run ní òun fi àpẹẹrẹ àwọn méjì kan lélẹ̀, ìyàwó Nuh àti ìyàwó Lut. Kanata tahta abdayni. Ọlọ́run ní òun fi wọ́n sábẹ́ ẹrú méjì kan tẹ́lẹ̀ ni, min ibadina salihin, nínú àwọn ẹrú mi tó dáa. Fakhanatahuma falam yughniya anhuma minallahi shay'an. Ọlọ́run bẹ́ẹ̀ sọ àwọn wọn nítorí pé wọn wá ran ọkọ wọn lọ́wọ́, tí wọ́n tẹ́ pé wọ́n kọ̀yìn sí tọkọ wọn. Torí tí ànábì náà tó bá ṣe wáàsí fún àwọn ọmọlẹ́yìn rẹ̀ tàbí ó ṣe wáàsí fún àwọn kan tó wáyé pé bàtà báyìí ni ìyàwó rẹ̀ lọ bá yín pé kí ni ọ̀rọ̀ tí Fáwọ́sá sọ níjọ, àmọ́ ilé kìí sáré ẹran, ẹ má gbọ́ ọ̀rọ̀ rẹ̀ jọjọ, ṣèbí èmi ni ìyàwó rẹ̀, ẹ fi lẹ́jọ́ irọ́ nípa. Ọlọ́run ní bala mi ní yá á ní fún mi láì ṣe hàn. Ọlọ́run ní ìwà ní ṣe orin àgà fún wọn. Wákìlá àdìkúlà ní àmọ́ àdàkìlì. Ọlọ́run tó bá dé jẹ́ ìdàlùkẹ́ mọ́, wọ́n sọ pé ẹ máa lọ núná, Àtàwọn èrò náà tá ti kádàrá yẹn pé iná ni wọ́n wọ̀. وضرب الله مثلا للذين آمنوا امرأة فرعون إذ قالت رب ابن لي عندك بيتا في الجنة. Lọ́dún wá fàpẹẹrẹ nìkan lélẹ̀ tí ṣe ìyàwó Fìràwọ̀ náà. Nígbà tó kọ́ lọ́yìn pé ibni li indaka baytan fil jannah, kọ́ ilé kan fún mi ní àlùjánnà náà. Ní tó fà ni pé nígbà tí Fìràwọ̀ náà tó ní kí wọ́n já sí méjì, tó ń so apá rẹ̀ kan mọ́ ẹṣin kan, apá kejì náà mẹ́sìn kan, ẹsẹ̀ kan ní ẹsẹ̀ kejì, ó so bá mẹ́sìn kọ̀ọ̀kan. Wọ́n ní ká fàájà, wọ́n á gbẹ lọ́yìn pé Ọlọ́run ibni li indaka baytan fil jannah, kọ́ ilé kan fún mi lájọ náà. Ọlọ́run wá sí ìsìn ìpè tó dì ní wá rẹ́rìn báyìí. Láì fún wọn rí pé àwọn òkú mi lè kú ní ẹgbẹ́ àbá ẹ̀rìn lẹ́nu ẹ̀ mọ̀ gbà kí ní ìpínlẹ̀ lẹ́yìn tó fi rí ó rẹ́rìn ó tó dunnú kún ní àbí kí ló mú irú nǹkan báyìí náà. Ọlọ́mọ sin ọ̀pọ̀lọpọ̀ wọn. Ó ní rọ́bì bí ní ìdáka mẹ́ta fi jáde náà tí wọn náà jí ní mí fìrí àwọn àmàlí. Ó ní Ọlọ́run wá láàmì nínú àbúrò fìrí àwọn, wá láàmì lọ́wọ́ fìrí àwọn àmàlí àti àbúrò ọwọ́ rẹ̀ wọn náà jí ní nǹkan mi sọ̀rọ̀ lèmi. Ó tún wá ní tún wá láàmì kò nínú àwọn ìjà alábòsí, àwọn ìjà alábòsí tó fi mí sí yìí, Ọlọ́run tún wá láàmì kò níbẹ̀. Láyé pé ìyàwó ànàbí méjì kan, ó ní ó jẹ́ kèfèrí wọn, Ànàbí Nuh àti ànàbí Lut, tí tọ́lọ̀ sọ yín pé kánà tàtà tàbí ní mi ní bá nínú sọ̀lẹ̀ táyì. Tọ́lọ̀ sọ yín pé òun fi wọ́n sí abẹ́rú òun méjì kan mí ìbádìnà sọ̀lẹ̀ táyì, nínú àwọn abẹ́rú méjì tó dáa. Abẹ́rú rẹ̀ ìbádìnà sọ̀lẹ̀ táyì, Lut àti Nuh, ọ̀lẹ́rú rẹ̀ méjì tọ́lọ̀ ń darapọ̀ mẹ́yìn. Ẹ rí pé kèfèrí làwọn méjì yẹn jẹ́, ó ní ó ṣe àta, ó ní ó tún wá kó bá ọmọ tó tún wá bí fún ànábì ni. Ẹ wá rí títí ti Fìràwọn, ẹ rí pé Asia fún àwọn Yorùbá ń pè sí àta, ó ní ìyàwó Fìràwọn náà. Ẹ rí pé kò bímọ fún Fìràwọn náà, ṣùgbọ́n èèyàn ó jẹ́ ìyàwó rẹ̀. Tó bá fẹ́ ìyàwó rẹ̀ tó yẹ pé wò ló online, ìyàwó tó wò ló online nísìnyí, ó mọ irú ìwà tó ní, ó mọ ìdílé tó ti jáde, ó mọ irú ẹ̀sìn tó ní, ó kò sẹ́yìn pé ó fẹ́ fẹ́, ó kò sẹ́yìn pé ó fẹ́ fẹ́ náà ni. Tó bá fẹ́, ó tí mọ irun tó bá pàdé. Ní mo kàn lè gbọ́ nímọ̀ ni pé o kàn lè bá kó kàn bá sọ̀rọ̀ pé à irú ẹ̀sìn wọn kẹ́ ọkọ ríra face to face náà, wáyé sẹ̀wọ̀n yín pé à ìgbésẹ̀ wo báyìí, kó tó rí pé ó máa ní pé ìfẹ́ rẹ̀ ó tó máa dúró sí ọlọ́kan, tó rí pé ó tó máa ignore àwọn obìnrin tí ò yẹ kó ignore. Tó yẹ ọ̀pọ̀lọpọ̀ obìnrin ní ìsinyìí, ìwọ tó bá sì máa wo fọ́tò yẹn pé fọ́tò obìnrin ní máa ń mú attract, mọ bó sì máa ṣe, torí àwọn obìnrin ìsìn Photoshop lọ́pọ̀lọpọ̀ wọn lò. Obìnrin tó ya fọ́tò 60 tí ó post, tí ó delete 50, tí ó post ẹyọ kan. Obìnrin tí ó fi iPhone ya fọ́tò, tí ó send ẹ̀ sórí iPhone, tí ó fi iPhone post ẹ̀, tó mọ fún bọ́sì, tí ó fi máa bọ́ sọ̀rọ̀ lọ́nà ìgbà obìnrin yìí ẹ̀ náà bó ṣe rí sá. Kọ́lọ̀ ń là wá níbẹ̀, kọ́lọ̀ ń là wá lọ́wọ́ àwọn obìnrin tí ò fáyìn tó wá sọ bí ẹsẹ̀ adìẹ báyìí tí fi beauty plus ya fọ́tò. Wọ́n sọ wáyé pé tó bá fáyìn òní ọkùnrin tí ó fi ẹ̀. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.